Ejò, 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 ejò.
Bye bye. Honourable.
Yes, ma. Yes, ma.
Honourable one of Nigeria. Àwa dáyọ̀ mọ̀, àbẹ́ yóò dáyọ̀ mọ̀ ni.
Ajé àdá honourable ṣó pé méjì.
Ó yá, wo bí, wọ́n wo bí. Àwa láti bá ìpariwo. Ṣùgbọ́n tó o bá lọ cooperate lásán, a máa fìbọn ṣe kí ni? A máa fìbọn fọ́ orí ẹ̀ dànù. So now, owó tó wà nínú mọ́tò ẹ̀ la wá gbà.
Kò sówó kankan, kò sówó kankan mẹ́, kò sówó, kò sówó.
Honourable tún parọ́.
Kò sówó kankan.
Hey.
You have a 5-year-old. Ó ń lọ sí Wellington School. Your driver picks her up 2 p.m. Monday to Friday. So má lọ rò pé àmọ́ ẹ o, àmọ́ ẹ délédélé.
Délédélé.
You better cooperate now. I am running out of patience. Where is the money?
Ó wà nínú ó wà nínú, ó wà nínú. Ẹ bá mi, ejò, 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 ejò.
Ẹ má gbọ̀n mọ́. Ó ti tó, ó ti tó. Ẹ má bínú, ṣẹ́ gbọ́? Ṣẹ́ ti gbọ́? Ó yá, ẹ wọnú mọ́tò yìí.
Ah, rárá o, Àṣàkẹ́, wọn lè lọ. Let me go now down, o ti stress iwájú náà.
Ọmọ oró mi, má jẹ́ ká ṣe bẹ́ẹ̀ yẹn. Ìyá yìí cooperate náà, má jẹ́ ká waste ẹ̀. Ó lọ́mọ 5-year-old tó ń tọ́ lọ́wọ́. Ṣé kọ́mọ ẹ̀ wá di kinní ní street ni? Àwa gan láìkí iṣẹ́ tá à ń ṣe, àkànṣe ni.
Ẹ borí Àṣàkẹ́ ńlé o.
Ó yá, honourable.
Yes, ma.
Ẹ wọnú mọ́tò kẹ́ máa lọ. I am sorry for the stress. Tó ti yé yín bẹ́ẹ̀ yẹn.
Ejò, ejò.
Wow. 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 You know, this is what I call good news. Eh? Yeah, mi mọ̀ pé iṣẹ́ yẹn máa yá yín tó yẹn. And then I didn't know you would get this much. Right, I'm happy to hear this. Okay, so ẹ̀yin girls, ẹ mú 30% bẹ́ẹ̀ ṣe máa mú. Then ètò kù, ẹ lọ drop ẹ̀ account mi as usual. Ẹ jáyé yín lọ. You deserve it. You deserve it. You deserve it. Okay. Now that's good news.
Hello. Yeah, it has been delivered. Mo ti sọ fún ẹ pé máa deliver ẹ, má yọ mí lẹ́nu. Ó lè sọ pé o gbéṣẹ́ wá ń sìn, iṣẹ́ ìlú gan ló gbé wá. Ẹ́ ṣó tó 1 billion ní tára ẹ̀ ń gbọ̀n báyìí lórí commission? Ah, ẹ farabalẹ̀. Ah, tó bá tún ṣe jù báyìí lọ next time, mi ò ní gbaṣẹ́ lọ́wọ́ ẹ mọ́ o. Bóyá kó lọ gbé fáwọn àbẹ́tẹ̀ tí ó make sense. Máa ju commission ẹ sí ẹ ní àárọ̀ ọ̀la. Oh, kí n fún àwọn mi ní 30% nínú ẹ̀. Ẹ̀ṣẹ̀ gbọ́, ó ní kí n fún yín 30%.
Ṣé bàbá mi, ṣé bàbá.
Ah, kò sí wàhálà, ó ṣe gan. O ṣáà ṣe nǹkan oṣù ẹ o.
Bàbá, mo ṣe fún fẹ́ pè yín náà ni ẹ̀bù ẹ̀yọ́nú yẹn ti tán o, àṣegbé nìkan ló kù ń bí. Ẹ̀yọ́nú dẹ̀ ṣe kókó. Ọlá àbí bàbá mi lọ́dọ̀ bàbá lọ́la. Ìyàkó ọmọ mi wá gbà lọ́la.
Súnmọ́, báwo ni?
Oh, I'm fine, sir.
Má bínú pé mo wá sọ́dọ̀ ẹ̀. Mo ti feel pé tí bá dé ọ́fíìsì máa rí ẹ, but then why not mo kàn lè stop by.
Oh.
Sure, okay.
Very much, sir. Thank you.
Yeah, first tí mo ní kò ṣiṣẹ́ lórí ẹ̀, kò tí ń ṣe lọ àbí?
Actually, I'm done working on the file. Mo kàn expect pé tẹ́ bá ti dé sí ọ́fíìsì kí n wá fún yín, not knowing pé ẹ máa tètè dé.
You're done.
Of course.
Wow.
Here's the file.
Ó tó mà ló sọ. Sumbo, wow, this is beautiful. You're so hardworking and energetic.
You're far too kind and you pay me well, so I love my job.
Oshega, thank you for this. Okay, máa lọ sí ọ́fíìsì mi, máa lọ check it. Okay, ó ní nǹkan tí mo fẹ́ kó ṣe náà.
Okay.
But don't worry, my email is here.
All right, sir.
Just check your mail.
Okay.
Okay, all right, Bye.
Thank you, sir. All right. Ẹ kúlé mà.
Ṣàlàáfíà ni.
A dúpẹ́.
Báwo ni iṣẹ́?
Ah, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ṣé kò rẹra?
Ẹ wò ó rẹra, but.
Pẹ̀lẹ́, mo ṣe ń dáná tán náà ni. Bóyá kó lọ ṣáwà kí n sáré bẹ́ẹ̀ set table kò lè jẹun.
Ah, mummy, mi ò ní lè jẹun nísìn 'cause ó ní proposal kan tó wà lọ́wọ́ mi and I have to submit it very early in the morning.
Ọkọ mi, ṣé gbogbo iṣẹ́ tó ti ń ṣe láti jọjọ́ yìí kò tí ì tó? Ṣé èyí tó fẹ́ ṣe tó bá ṣe é ṣó máa báṣẹ́ jẹ́ ni? Ah, ó ẹ̀ṣẹ̀ dé ni, lọ wẹ̀ kó jẹun kó lè relax.
Mommy, I have a deadline to meet. I have to meet up with the proposal. I might lose contract yẹn tí n bá ṣe.
Kò sí wàhálà, ìgbà tó bá ti ṣe tán, tó bá fẹ́ jẹun, oúnjẹ wà ní kitchen.
Okay, ẹ kàn jẹ́ kí n freshen up. Tí bá ṣe tán, I will come out. All right, ma. Oh.
Hello? Ṣé ẹ mọ̀ pé ẹ serious rárá? Ẹ serious rárá. Látàárọ̀ ẹ fẹ́ dé, ẹ fẹ́ dé, ẹ fẹ́ dé, òun lẹ̀ ń kígbe. Tí náà ẹ tí tó dé, right? Ẹ dẹ̀ fẹ́ gbowó iṣẹ́ lọ́wọ́ mi lẹ́nìí náà, lẹ́nìí, right? Kò sí wàhálà. Kò tiẹ̀ sí problem, kò sí problem. Mo ń jáde lọ́sìn láti lọ get material. Wọ́n bá bí yín da, tó ń bí yín re, ẹ má jẹ́ bá yín compound tẹ́ ti bẹ̀rẹ̀ iṣẹ́.
Ká lè tètè lọlé o.
Hello.
Ṣé ó dà bẹ́ẹ̀?
Wo sọ bí? Kí lẹ̀ ń ṣe? Kí ló ṣẹlẹ̀ ń bí báyìí? Kí lẹ̀ ń ṣe ń bí?
Ẹ jọ̀ọ́, ẹ má bínú o, ẹ jọ̀ọ́, láti bo.
Àwọn olórí burúkú nìyá ẹ̀ kò fẹ́ dà fún ẹ.
Babaláku bàbá tó
Ṣé ìgbọ́ èrè yìí ṣá? Àwọn ní tádà wa ládùúgbò wa.
Ṣé ìdè wà ẹ́?
Ogun fẹ́ pa ẹ́ ṣá. Ó já wèrè ni.
Calm down, calm down.
This one dey trespass now.
Calm down. Ah ah, you dey craze. You no know who dey follow cap? Asake number one. Ah ah. You dey ment abi?
Kò kí n ṣe bí ẹ, Àṣàkẹ́ ló fà á. Bàdé ìbà ń sìn, ó yẹ kásá gbá wọn méjì, kásá gbá wọn nígbà tí méjì méjì kọ́ jẹ mọ́rò. Ara wọn abalẹ̀ wọn ní màá bá wa rojọ́ òṣì náà.
Àṣàkẹ́ number one, àwa ti fọ́ bàbá ibẹ̀ lówó náà, àmọ̀ pé tí máa wá sí ìbàlẹ̀ ni.
Àbọ̀lé burúkú ni ẹni. Ẹ tó bá fún bàbá bẹ̀ lówó ńkọ́? Ṣé àwọn àjọ ẹlẹ́bi lójú ẹ̀ ó jọ pé ebi pa wá? Ṣé o mọ̀ pé ẹ kò settle?
Our girls káwa náà lọ fi be happy. Ó mọ̀ kò pọ̀ létí ẹ̀.
Oya oya, ẹ má bínú, máa tẹ ó sí yín sìn, everywhere máa settle.
Ẹ ọmọ gbọ́n, at least ìwọ ó dá ọmọ. Ọ̀yá, tẹ ẹ sí wa.
Ẹ fún mi lákàntì.
Bọ̀bọ́ ẹ̀ mo tiẹ̀ fẹ́ lù.
Má tẹ rubbish o.
Mo ti fẹ́ lù ẹ̀ tipẹ́
ilẹ̀. Dá imọ̀ tẹ́lẹ̀
Má tẹ rubbish o.
Kí ni àwọn Àṣàkẹ́ wá ṣe ní site nítorí mi ò understand kí ló ṣẹlẹ̀ gangan?
Ah ah, boss, kò yé mi náà, àwọn Àṣàkẹ́ ló wá sí ìbàdàn tó tẹ̀ wá dé everywhere rú tán ní àwọn fẹ́ gbowó lọ́wọ́ wa.
But ọjọ́ táwọn bàbá bẹ̀ wá ṣe bí mo fún ẹ lówó wípé kò fún wọn, ṣé ò fún wọn ni?
Mo fún bàbá ibẹ̀ lówó náà, wọ́n á mú mọ̀kọ́ táwọn Àṣàkẹ́ tó wá ṣe nígbà ilé.
Ok, mo gbọ́, jẹ́ ń pé bàbá bẹ̀ fún ara mi. Nonsense wo nìyẹn? Hello, bàbá bẹ̀. Mi tẹ̀mí ìfẹ́ wo, inú ń bí mi lọ́wọ́ báyìí. Àwọn girls yìí Àṣàkẹ́ wọ́n wá dàbí ìrú fún mi náà. Wọ́n dẹ̀ gbowó. Wọ́n gbowó náà, kí ni wọ́n tún wá ṣe ní site? Ẹ́ ó wà náà, ó wà náà, ó ní àwọn wá gbowó nǹkan pé wọ́n ń ṣe plastering or something, mi kan mi ò understand. Lóṣì wo nìyẹn? Ó better o, ó better kò yá wá nǹkan ṣe sí o. Ah, irú nonsense wo nìyẹn? Rubbish. Ah ah, táwọn adaṣẹ́ téèyàn ṣe wọ́n wá dàrú, róṣì wo nìyẹn? Ẹ̀yin má wọrí, ẹ padà sídìí iṣẹ́ yín. Ẹ má wọrí sí i.
Àṣàkẹ́.
Bàbá ẹ̀.
Is this retrogression or progression?
Ah, à ń progress ni o, gidi gan.
No, it is not. Ó downgrade ara ẹ̀ gan. Ìwọ tí mo fi pé mo ti promote, mo ti gbé lọ sí another level. You went all the way to the side to sabotage the effort of the people there. Àwọn tí mo ti appoint kan máa gbówó lẹ̀ lọ́wọ́ àwọn èèyàn. Why did you go there?
Ọ bàbá bẹ̀. Àwa ò sabotage kankan. Ṣèbí àkàn ń lọ ní àníkàwá girls ká lọ wà bí happy àdẹ̀rẹ̀ wọn tó kàn ṣe ẹni ọ̀. Lọ́ba débẹ̀ rẹ̀ ní àfọ̀n lẹ́ pé kán fún wa lówó. Wọ́n dẹ̀ ṣe kí ni wọ́n fún wa lówó. Àwa dẹ̀ lọ fi be happy tiwa àbí láti bá. Progression ni bàbá mi. Bàbá Àṣàkẹ́, progression ni.
You know what? You sound so dumb and stupid.
Bàbá ẹ fi yẹn lẹ̀ nàá, ẹ fi yẹn lẹ̀ jàre. Nǹkan tẹ́ kọ́ wa làwa ń ṣe nàá, ṣé wàá jẹ́ṣẹ̀ ni? Gbà táwa débẹ̀ ta rí pé àwọn ń ṣiṣẹ́ ní site, á dẹ̀ wọ́ ọbẹ̀ lọ, á gbowó lọ́wọ́ wọn. A dẹ̀ rí pé mánéjà wọn ń trespass, bọ́ ẹ wọ ẹ trust èmi, ẹ mọ̀ pé èmi ò gba gbẹ̀rẹ̀. Máa padà tẹ̀ sójú ìyá ẹ̀ ni o.
Bàbá ẹ̀ tó ń jẹ́ bàbá abẹ wọn bí dá kó padà síbẹ̀. Àwọn oní bàbá mi wọn bí yàrá ìyá ẹ̀ dá kẹ́ padà síbẹ̀. Now you guys are trying me, you're trying my patience. In my disability, I have a lot of abilities. And if you make me use them, you regret your existence. You regret the day you were born into this godforsaken world.
Bàbá ẹ̀ máa ti go far. Ó ti lọ fà fà. Ó ti lọ fà fà fà.
Ẹni nǹkan tó gbogbo wa ṣe, jẹ́ kí n kóra pọ̀ gbogbo wa tá a ṣe, ẹ má bínú. Ẹ dáríjì wa. Ẹ sọ next level fún wa, nǹkan tẹ́ fẹ́ràn wa ká lọ ṣe.
Ìyẹn ni pé mọ next level.
Bẹ́ẹ̀ sà.
Ọba yẹn sìn máa nípa àwọn newbies, wọ́n rí yín fín, wọ́n ṣàrífín sí yín because iṣẹ́ tó yẹ káwọn ṣe, kẹ́ bá wọn wí, kẹ́ sọ fún wọn pé bọ́n ṣe ń ṣe lélẹ̀, ẹ̀yin ló ń gbà sí wọn lọ́wọ́. Ẹ wá ní wọ́n rí yín fín, wọ́n ṣe ní má rí yín fín.
Ẹ má bínú bàbá, ẹ má bínú, má bínú.
Don't try that shit with me again. Now, owó tẹ́ gbà láàárọ̀ ìdá.
Àṣàkẹ́ yá sọ̀rọ̀.
Bàbá bẹ̀. Ìbájẹ́ tí bẹ̀yìn àti kẹ́ má bínú bàbá mi.
Owó yẹn dà?
Kètún bèrè wo ni àwa girls á ti lọ fi.
Àti àti scatter ẹ̀.
Àti
Àti scatter.
Ibẹ̀ ló gbé, ibẹ̀ ló wà.
Ibẹ̀ ni o.
Bàbá ibẹ̀ ní sẹ́. Ibẹ̀ ló gbé, ibẹ̀ ló sùn.
That was a very interesting and funny joke. Okay, kò sí wàhálà. Ẹ ti náwó.
Ó ti lọ bẹ́ẹ̀ bàbá.
Àwọn ọmọ tí mo kọ́ tán gbẹ̀kọ́ ni, but owó tí ẹ̀ ń expect lọ́la fún operation tẹ́ ṣe lánàá, nínú commission yẹn, Máa yọ owó yẹn bẹ́ẹ̀.
Oh, Sumbo, thank God you're here. Mo bó máa ti lọ sílé ni.
Oh no, I was about to leave. I just saw that you sent me another mail. So, mo ń try láti round up pẹ̀lú quotation yẹn.
Wow, kò ṣe, ó ṣe gan. You're a blessing to this company. Mi mọ̀ pé ó tún lè ṣiṣẹ́ yẹn ní time tí mo send ẹ̀. Despite the fact that pariwo yeah. Well done.
It's fine, sir. I'm just doing my work.
Well, it's all right. So màá lọ sí ọ́fíìsì mi sí màá lọ dúró díẹ̀. So tó bá ṣe tán.
No, I think you can leave. Tí n bá ti ṣe tán sí, I'll forward it to you back.
Yeah, I was getting somewhere. So nǹkan tí mo ń ṣe láti sọ pé màá lọ dúró díẹ̀, tó bá ṣe tán, màá drop ẹ sílé.
Oh no, sir, you don't have to bother. I can always find my way.
Sumbo, I insist. Okay?
All right, sir.
Àbí kí n lè àbí wàdé ipò àparí ẹ̀ lọ́la?
Oh no, I'm almost through with it.
All right then, well done. Ṣùgbọ́n pẹ̀lẹ́, get well soon.
Thank you.
All right. Mo fẹ́ wá bá ẹ ṣe tẹ́lẹ̀ ni. Oh, sorry. Got it.
No, it's fine, sir. Thank you.
It's okay. Let me walk you inside.
No, it's okay. It's okay.
Pẹ̀lẹ́, sorry, sorry. Check in, see ẹ wọlé.
No, I'm fine, sir. Thank you so much. Thank you for dropping me off.
No, you don't have to thank me. Okay.
No, I do really appreciate it.
It's okay.
Please, drive safely.
Yeah, I will.
Okay.
You want to take care, all right, ṣùgbọ́n?
All right, I will. I'll make sure I get better.
All right. Okay. I'll see you tomorrow.
Bye, sir.
All right, pẹ̀lẹ́. But if you need time off, you could take some time off.
Oh, I can?
Yeah, you should.
Well, I don't mind.
Yeah, you don't have to come to work tomorrow. Just take it off.
Thank you, sir.
You're welcome.
Take care.
Yeah, you too.
Bye.
Bye. Sleep well.
I will.
Káàbọ̀ ọkọ mi.
Mummy, ẹ kúlé ma.
Àlàáfíà ni. Ojú yóò dà, kí ló ṣe é?
I don't feel good. Ṣé ló rẹ̀ mí, ara mi kàn ṣe mí bákan bákan. Ṣé lára mi ń gbọ̀n.
Kí ló ṣe? Ọkọ mi, tó bá ti ṣiṣẹ́ tó bá ti rèé, òun dẹ̀ ní kàn gbé fẹ́lòmíì kò ṣe é. Wọ́n ìlera lọ́rọ̀ o, Ọlọ́run bá mo fi bẹ̀ ẹ́.
Oògùn tí mo fẹ́ lò ti wà nínú bag. You don't have to worry. Tí bá ti lo oògùn sí tí mo relax there, I'll be fine.
Ó dẹ́ ẹ lójú?
Bẹ́ẹ̀ ni ma.
Kankan ò ní ṣe é lágbára Ọlọ́run. Pẹ̀lú ọkọ mi.
All right, ma.
Pẹ̀lẹ́.
Hello. Good morning, sir. Oh, thank you. I feel so much better now. Thank you for yesterday. Yes, I'll try and give myself a perfect rest. Thank you, sir. Thanks for calling. Bye.
Pẹ̀lẹ́ ọkọ mi.
Ah, Mommy, ẹ káàárọ̀ ma.
Báwo lára báyìí?
Ah, mo dúpẹ́.
Ó ti balẹ̀.
I feel so much better.
Àní ṣàárẹ̀.
Àmín.
Ta ni ọkùnrin tó gbé ẹ wá lálẹ́ àná yẹn?
Torí bẹ́ẹ̀ ṣe jọ ń sọ̀rọ̀, tẹ́ ẹ̀ ń ṣe, tẹ́ ẹ̀ ń mọ̀, gbogbo ẹ̀ mo yọjú tí mò ń wò ẹ̀.
Mommy, that was my boss. Ó kọ́ offer láti wá drop mi sílé ìgbà tó rí pé ara mi ò dá.
Ó dà bẹ́ẹ̀, mo tiẹ̀ dúpẹ́. Látijọ́ ìta tí mi ò mú kan wálé tó ò mú kan wálé, nǹkan ni mo rí yẹn, ìyẹn náà rí omi, mo dúpẹ́ fọlọ́run.
Mommy, ṣé ẹ gbọ́ nǹkan tí mo sọ sí mi? I just told you that was my boss at work.
Ọkọ mi, ọjọ́ wo ló wá fẹ́ mú ọkọ wálé báyìí? Látijọ́ ìmú ọkọ wálé, mú yàn kan wálé, àtúnyàn kan sí òtún ní bọ́ọ̀sì ẹ̀ níjọ́ ló fẹ́ mú ọkọ wálé.
Ẹ wo, Mommy, I don't even have energy for all this you're saying this morning. Ah, ó dà pé ẹ ti sáré gbàgbé ní kíákíá. Kí lẹ̀ ń bá mi sọ láàárọ̀ yìí náà? Ṣé ẹ ti gbàgbé trauma tí mo go through ni? Ṣé ti Felix ni mo fẹ́ sọ? Felix tó gbowó lọ́wọ́ mi lọ fẹ́ obìnrin mi. Àbí ti Richard tó ti marry for how many years? Tó lọ́mọ mẹ́ta tí mi ò mọ̀ kankan pa ẹ̀. Ẹ wò, at this point, gbogbo àwọn ọkùnrin tẹ̀ ń wò yìí, owó kékeré tó wà lọ́wọ́ mi ni wọ́n fẹ́ gbà. Ẹ ṣàrà fi mí lẹ̀ bí mo ṣe wà yìí, mi ò ready láti mingle pẹ̀lú ọkùnrin.
Ọkọ mi àṣà. Síbẹ̀síbẹ̀ náà kò sí ohun tá a máa ṣe. Tá a bá jíjú báyìí, kẹ́ni burúkú kọjá, kẹ́ni rí máa fi wálẹ̀. Bí obìnrin bá ti ṣiṣẹ́ débì kan tó ti lówó, òun láti ládé orí, òun láti fọ́kọ. Mo dẹ̀ gbàládùra fún ẹ pé lágbára Ọlọ́run, èyí tó máa dúró tó máa fi ẹ́ lọ́kàn balẹ̀ lọ́lọ́run máa bá mi ṣe fún ẹ. Ṣùgbọ́n ọkọ mi, jọ.
Mo ti gbọ́ mi.
Ṣe ọkọ mi, ṣe. Ọlọ́run á fún lálàáfíà, mo ní ìyọjú sí ẹni.
Bàbá bẹ̀. Bàbá bẹ̀, ibẹ̀ ló ń gbé.
Ọ̀gá.
So actually, consignment ìbọn tẹ send yẹn, I love it. But they check everything, the ammunition, the rifles, the pistols, everything fantastic. Mo like it. Mo like it ju the other ones tó yẹ kó ti rust yẹn lọ.
Honourable, àwa máa ń dà pé ni o. Ẹ lè pè ní English, ẹ lè pè ní irin tútù, ẹ má pè ní àwọn oníṣẹ́.
Àwa náà la wà.
Àbẹ́ àti báwo la ṣe ń pè?
Àwa ara wa la wà ní.
Ẹ má pè, ẹ má dà pé ní, ẹ má dà pé ní. Ẹ mo sọ fún yín, mo ní ṣe iṣẹ́ àwọn ọmọ mi bá ti ṣe anything, iṣẹ́ tán bá ti gbé fún wọn, ọkàn mi máa ń balẹ̀ pé àwọn eléyìí wọ́n máa deliver.
Yes,
And I'm happy you love the erin tútù.
Oh, I do. Irin tútù, I love it.
So, nǹkan tó ṣe kókó nìyẹn.
Yeah, that's good. Yeah, inú mi dẹ̀ dùn gan. Yeah, so that reminds me. Mo send àwọn details kan sí ẹ pé mo fẹ́ get parcel. Ó sọ kankan gbà.
Bàbá, ṣé ibi tẹ́ ti wá bá wa ẹ̀? Àwa ò ń bẹ́lu iṣẹ́ o. Iṣẹ́ ò dẹ̀ ní bẹ́lu wa, but iṣẹ́ owó lè bẹ́lu àwa. We do planning here. You get so planning yẹn dẹ̀ rèé, àwọn ọmọ mi wọ́n máa kọ́kọ́ lọ map it out how to go about the operation. Ṣálá àwọn tó wà lẹ́yìn mi, wọ́n á fi planning ṣeré. So planning yẹn ló máa jẹ́ ká ṣiṣẹ́. A lè ṣe planning fún one week kó jẹ́ pé nǹkan tá a fẹ́ achieve is just in 30 minutes. Bá a máa ṣe planning yẹn fún one week. So planning ló ní iṣẹ́ wa. Ṣe ti gbọ́? So how about next week?
Ẹ next week yẹn náà kì í ṣe pé bóyá ó pẹ́ jù bẹ́ẹ̀ yẹn náà, but tí mi bá lè get here earlier than next week, I'll be glad.
Ẹ mọ̀ pé èmi máa ń fúnyàn ní date tó ṣe wípé date yẹn máa jìnnà. I love to deliver earlier than the date and not later. But ó possible ká deliver earlier than the date.
Ẹ yẹ gbogbo nǹkan pílẹ̀ bẹ́ẹ̀ pé ó earlier than the date yẹn, ó máa make sense to me.
Okay. Tó bá wá later, kò lè later.
No, máa jẹ kò lè a máa jà lọ síbẹ̀. Bàbá bẹ o nífẹ̀ẹ́ ká lọ síbẹ̀ yẹn.
Yeah, a ní lọ bẹ̀.
You know.
A ní lọ bẹ̀.
You know, mo ti ẹrú pé bóyá máa tẹ̀ sọ fún ẹ bóyá irú àwọn tó dúró èkó tẹ̀ bá mi náà wá bí méjì.
Ah.
Lọ́kọ̀ máa dúró báyìí náà.
Ibi tẹ́ gbọ́kàn.
Ibẹ̀.
Ibi tẹ́ gbọ́kàn lẹ́yìn àwọn ọmọ ilé wọn lè ṣe rẹ̀ fún wọn máa pa yín ni.
Èmi kan fẹ́ kú.
Ẹ fẹ́ kú. Ẹ má ti mo ìlú ìdówó lọ́wọ́ yìí.
Ṣeun, mo máa notice nǹkan kan.
Kí nìyẹn?
Àtìgbà tí mo ti dé company yìí, Ọlásùnbọ̀ ò pa ọ́fíìsì jẹ́rí. Ó ti tó bí a month nísìn tí mo ti rí. Abó ti lóyún ni.
Ah! Èké Ìbídùn, ṣé gbogbo èèyàn ló máa jọ ẹ́ ni? Ṣé gbogbo èèyàn ló máa rí bíi tiẹ̀ ni? Torí pé kò wá sọ́fíìsì ń sọ ti mí ìpolóyún Ah!
Ó ní.
Ṣójú èèyàn tó ní boyfriend lójú ẹ̀? Ah! Sórí ìwọ àti èké yìí tó ń rèrè kòrò sọmọ ọlọ́mọ, ṣó jọ irú ẹ̀?
Máa wẹ̀, irú wọn ló máa ń pè ní òjé nǹkan rúkúrú ṣẹnu lámú. Ó lè ti bímọ 200 ẹ̀ẹ́dẹ̀ ní mọ̀.
Múlẹ̀ múlẹ̀ fọmọ ọlọ́mọ lẹ̀, èké yẹn náà ló bẹ̀ tí tó fi pẹ́ débi iṣẹ́ tó ṣe ń bọ̀ láti ibi tó ti ń bọ̀ látàárọ̀ tó yẹ kó ti débi iṣẹ́. Èké Ìbídùn.
Jọ má sọ̀rọ̀ sí mi, má sọ̀rọ̀ sí mi o, torí mo kàn fi ọ̀rọ̀ lọ ẹni, má sọ̀rọ̀.
Má fọ̀rọ̀ lọ̀ mí, má fi rẹ́ lọ̀ mí, má máa rere òkèrò yẹn sọmọ ọlọ́mọ mọ́.
Èròkèrò ní kó lóyún. Ojú gbogbo wa ló máa ṣe.
So téèyàn ò bá ti wá síbi iṣẹ́ fún bí oṣù kan àbí 2 weeks ní tó ti mí ìpò ti lóyún nìyẹn. Gbogbo èèyàn ló jọ orú ẹ̀, gbogbo èèyàn ló rò pé ó máa dàbí ẹ̀ àbí.
Kí ló mean ṣeun? Kí ló mean by?
Wo wo wo, o ti fẹ́ máa fún mi lẹ́ẹ̀dẹ̀kẹ́ yẹn, má máa lọ.
Má wọ̀rẹ́ bí ẹ̀kọ́.
Èké náà ni, èké náà àtọ̀wọ̀ tó kàn àti ilé tí ó kàn ló máa máa dá sí.
Hello, Dad. Ẹ ò lè believe pé tí mo ṣe fẹ́ pè é ní kọ́ yín gan wọlé báyìí. I swear. Ẹ wo, Dad, mo ní good news kan. Ẹ lè believe pé wọ́n award contract ẹ̀ fún wa. I swear. Ẹ wo, inú mi dùn gidi gan ni. I am so happy. Ah! Yes, sir. Oh, Dad, mo ti sọ fún yín. Very soon, màá mú ìyàwó wá. Ó dáa, mo máa surprise yín. Ọlọ́run, màá surprise yín. All right, then take care. Bye. Kí la pe daddy fún kíní kan tó ń sọ?
Mo ń bọ̀ àwọn onísùúrù o.
Dámiláre lórúkọ mo ń bèrè sí bọ̀, èmi lọ̀gá ẹ̀ níṣẹ́.
Ah, ẹ pẹ̀lẹ́, ṣàlàáfíà lẹ wà? Inú mi dùn láti rí yín. Ẹ pẹ̀lẹ́. Ọlátúnbọ̀.
Ma?
Ó ń bèrè ọlálejò.
Mo ń bọ̀ mà.
Mo ń bọ̀ ọlálejò.
Ok ma, mo ń bọ̀.
Máa bọ̀ báyìí báyìí tètè.
Ok. Mami.
Ọlálejò. Ẹ pẹ̀lẹ́ o.
Tó bọ̀, báwo ni?
Good afternoon, sir.
Good afternoon, how are you?
I'm fine. Ṣé kò sí?
Ah, no, kò sí nǹkan kan. Àbá tí mo mọ̀ pé ara ò yá. Ìdí nìyẹn tí mo ṣe pé it's gonna be nice for me to check on you.
Oh, thank you, sir. I feel so much better now.
Thank God.
Yes, sir.
Well, I have a good news.
Oh, what is it?
We got the contract.
Congratulations, sir. Congratulations. I'm so happy for you. Congratulations, sir.
No, it is congratulations to us.
Oh, yes. Congratulations to us, sir. I'm so happy.
Yeah, I am happy too. One more thing. I think that the contract here. One thing we can celebrate.
Oh, yes.
You don't mind? Kí màá tẹ́ jáde.
Ó máa lọ. Báwo ṣe wá nílò màbí pé nǹkan ọdún ní ni ó máa lọ.
This is my mom.
Your mom?
Yeah.
Pẹ̀lẹ́ ọkọ mi, má dọwọ́ lábúlẹ̀.
Mo fẹ́ yìí ni mo mi Ẹ má bínú tí mo ṣe kí lẹ́ẹ̀kan yẹn.
Pẹ̀lẹ́. Ìbínú, ó kún tọ́jú owó ó máa lọ ìròyìn ayọ̀ ní dèdè kó bẹ́ẹ̀ yọ.
Ẹ ṣe gan. Ẹ ṣe gan mọ́ mi.
Yes, sir.
Yeah. Ṣé wà lọ freshen up nígbà yẹn?
Ṣé nísinsìnyí?
Nísinsìnyí ni wá lọ wá Wá lọ wọṣọ.
Mummy.
Ó ń bọ̀. Yá lọ.
Okay, sir.
Ẹ ṣé mà.
Babe, I'm still busy. I'm not done.
I miss you. I miss you so much. Bó ṣe sínú ọ̀tún.
Okay, jẹ́ kí n ṣetán. Bá ti ṣetán, I'll come and meet you in your office.
Ká jẹ́ kó.
We can.
We can?
Yeah. Oh, sorry, sir. Sorry, sir.
It's okay.
I told you.
Come on. No, I can't be like I'm sure.
But I...
But what?
Ilé tó sá jáde bẹ́yẹn lọ́fíìsì.
Ṣeun, tó bá rí tí mo rí lọ́fíìsì, tó bá ò lè imagine ẹ̀.
Kí ni nǹkan tó rí?
Ṣeun.
Kí ni nǹkan tó jú ẹ rí? Ah!
So unbelievable. O ò lè believe ẹ̀ tí mo bá sọ.
Ó yá sọ.
Mo rí ọ̀gá pẹ̀lú Ọlásùnbọ̀ tó ń kiss.
Ah! O tún ti mú irọ́ mọ́lẹ̀. O tún ti mú irọ́ mọ́lẹ̀. Ṣùgbọ́n tèmi àti ẹjọ́ mọ̀ pé kò ráyè nonsense, kò iṣẹ́ ló focus. Ló máa màmá kiss ọ̀gá ní ọ́fíìsì. Ah! Ìwọ ọmọ yìí, ìwọ ọmọ yìí, ṣú ara ẹ̀.
Máa tán ra ẹ lẹ́ni tí mo rí tó pé bọ́gà ṣe dìmú lélẹ̀ tó ń jẹ ètè tó ń jẹ ètè. Súnmọ́ ló trust to buy, Súnmọ́ ló trust to buy, ó ti tanra ẹ̀.
Irọ́ ti bá yé ọ̀tẹ̀ jẹ́. Tó bá tiẹ̀ fẹ́ fi sọ nǹkan wá wá nǹkan mi sọ. Ah!
Ṣọ́ra àwọn tí mò ń sọ pé mo rí wọn, mo make sure pé wọ́n rí mi.
Mo kàn mọ́ dúró tó máa fi rí mi kí n tó ní ah, sorry, sorry.
Stop, má mú mi ṣeré, má mú mi ṣeré. Ah, ó ti eré tó ń ṣe, ó ti fẹ́ lágbára ju ti tèmi lọ. So nǹkan mi.
Ah, so Sùnbọ̀ ló trust dé stage yìí. Ìwọ ló mọ èmi ní iṣẹ́ tèmi fẹ́ ṣó gbà ó gbà wá láǹṣẹ̀.
Mummy, ẹ kúlé mà. Dáadáa ni mà.
Ẹ gbádùn ara yín.
Yes, ma. Ẹ̀yin nìkan lẹ wálé. Ṣé ẹ ṣàwà bọ́ọ̀ṣà?
Wọ́n ti ṣe àti òfin ní ọmọ tèmi. Ọmọ tèmi náà débi tí mo wà.
Kẹ̀dẹ̀ máa wá wò ó. Damilare is a very nice man.
Inú mi dùn pé ẹbí ẹni tí ń gbọ́ yẹn tó dà pé mo mú yín Dámiláre. Àwọn àti kó pé tó lè má ti sọ̀rọ̀ báyìí kó mọ tó fẹ́ ṣe ni.
Ó yé mi máa. Ẹ ṣé gan mọ́mì.
Mummy.
Ẹ ṣé gan mọ́mì. Èmi ti fẹ́ máa lọ mà.
Lọ bó àà mo sì mọ̀ pé tó máa wá ni mo ti sóúnjẹ kájọ wá jókòó sórí dining ká jẹun bí one big family. Ó lè ṣe yẹ kó nílé yẹ.
Mummy.
Ẹ kí máa
Má bọ̀, má bọ̀, má bọ̀, má bọ̀.
Ṣé kí o? Okay, I'm coming.
Who dey price? Who dey charge? There you go. Movement.
Ibo lẹ wà náà, ẹ̀yin guys? Ẹ ṣọ́ ọ ṣà ń tẹ̀lé yín. Ẹ máa bọ̀, mo wà ń bi Renas yẹn, ẹ Renas yẹn, junction yẹn gangan mo wà yẹ. Ẹ máa bọ̀, ẹ máa bọ̀. Ẹ má yẹ kí guy yìí, ẹ má yẹ kí girl yìí lọ mọ́ wa lọ́wọ́ o. Ẹ má yẹ kó lọ mọ́ wa lọ́wọ́ o. Ẹ dáhùn náà ah. Ẹ̀hẹ́n, ibo lẹ ń lọ? Ọ̀gbẹ́ni, move back.
So wa okay.
Ma ẹ ibo ló lọ?
Bo ni ta ni lọ?
Ibo ló ń lọ? Ah, where are you going?
Samuel.
Are you okay? What's wrong?
Who is are you okay?
Why are you embarrassing me?
Embarrass kí ni? O ò lè lọ anywhere bíbá, ẹ máa dé wá bá bíbá ẹ.
Ta ni ẹ, ta ló ń dé? Kí ló
Ta ni ta ni ó mọ nǹkan tó ṣe? Owó akálòjalè ní filling station ẹni.
What?
Tó gbébọn. Ó fọ́n ni.
Hey, Mr. Man, o kò lè wá máa harass ìyàwó mi. Gbogbo nǹkan tó ń sọ yìí, I'm sure there's a mix up. Kí ló mí pé?
Are you crazy? Are you not?
Not.
What do you mean by olè èmi? Babe, what is it? What are you even saying?
Let's just go.
I need to go.
Aṣọ wa
Ọ̀gá, kí ló fẹ́ ṣe? Ọ̀gbẹ́ni máa lọ.
Stop that. What?
Stop what? Ó lè kò lè lọ, ọlọ́pàá tí ń bọ̀. Kúrò ọ̀gbẹ́ni fìrìgbọ̀n sílẹ̀kùn. Ọ̀gbẹ́ni fìrìgbọ̀n sílẹ̀kùn sẹ́ẹ̀, kò síbi tí wọ́n àtìyàwó ẹ̀ ń lọ. Ó máa dé station.
No, no, no.
Kò máa ṣẹlẹ̀ ṣe.
Ọ̀gbẹ́ni
Ta ni ọmọ yìí?
Don't talk to him, don't talk to him.
Bàbá kẹ́ ìjàpọ̀.
Mi ò ti sú mi. Gbogbo kíní ti sú mi. Ẹ jọ̀ọ́, ṣé mi nìkan ni? Kí ni mo ṣe gangan? Kí lẹ̀ṣẹ̀ mi? Tó fi jẹ́ pé ojoojúmọ́ one problem to the other. Kí ni mo ṣe? Ẹ I'm very sure pé èèyàn tó ń ṣiṣẹ́ ibi yìí, she's probably somewhere enjoying herself, having fun somewhere, but I don't even have peace. I don't even have peace of mind. Kí wọlé ogun ni, kí jáde ogun ni. I'm tired. I'm tired. Ti sú mi.
It's okay. Ṣó ti gbọ́? Wọ́n máa mú wọn tí mọ́mì ṣe sọ yẹn. It's okay.
Ohun tó wà ń jẹ pátápátá. Ṣe ti gbọ́? Mo ṣe okó àdúró sí.
Ìfẹ́ mi ni Sùnbọ̀. Ṣé anything fún? It's okay.
Ti sú mi. Mi, I'm tired.
Ìjọba má pa mí.
Shut your mouth! Wọ́n ti sanwó ẹ̀mí ẹ̀. Ṣọ́gbọ́n ni ẹni ló.
Ẹ jọ̀ọ́ ṣàánú mi. Ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́ ṣàánú mi.
Ẹ jọ̀ọ́, ṣàánú mi.
Wetin happen?
Wetin sup?
Wetin be that?
Ọ̀gbẹ́ni.
Ma, ma.
Ta ló lọ́mọ?
Ọmọ mi.
Wà ní ẹjọ́, ọmọ tuntun ni.
Ó ṣẹ̀ bímọ.
Àìṣẹ̀bí ni, bẹ́ẹ̀ ni. Ọmọ tuntun ni, ẹ ṣàánú ẹ jọ̀ọ́, ẹ má pọ̀ ọmọ mi, ẹ jọ̀ọ́. Ẹ jọ̀ọ́.
Wèrè iṣẹ́ bímọ ni.
Ẹ̀ wọ́n kọ́. Àṣàkẹ́, ah, wọ́n ti sanwó èmi bọ̀bọ̀ ẹ̀ fún wa náà. Jẹ́ ká pàkúta máa pa ká máa lọ. Ah.
Ah, I no dey like this kind thing. Ṣé nǹkan tá a wá síbí wá ṣe leléyìí ni? Why you go talk say make we spare this? Ah, ṣebí ìyá ẹ̀ wà ń bẹ̀. Ó máa take care. Make we kill the papa now. You don dey vex me o.
Latifa, kílé tó ń sọ̀rọ̀ mi kò dájú tó tó báyìí?
Èmi ò lójú àánú o. Ojú àánú mi ti fọ́, ti kà ló kù o.
Àlàyé iṣẹ́ ìbímọ tuntun ni nà.
Kí ni ká wá ṣe sí?
Tábà pọn ọmọ yìí, ta ló fẹ́ tọ́? Ah, ẹ stop ẹ̀ náà, a lè pa eléyìí o.
Wetin be this?
A lè pa.
I no dey like this kind pattern. I no like am.
Alá lè pa sí, a lè pa ilé ẹ má wọ̀ bẹ́ẹ̀ mọ́ náà. Ah, mo ṣe máa pa bàbá tó ṣẹ̀ bímọ kókó. Ẹ stop ẹ̀ náà.
Àṣàkẹ́.
Wá wọ́n bí báyìí. Ọ̀rẹ́ burúkú ni ẹ ò ṣọmọ. Ṣọmọ. Ó yẹ kí n west ẹ ni. Ó ń ṣiṣẹ́ bí o tún lọ ń bímọ. Ṣó yẹ kó lọ máa mú innocent child wálé ayé? Tó mọ̀ pé ká ni ẹ́, ọ̀dàlẹ̀ ni ẹ́. Ó yá, listen. Listen and listen good. Ọjọ́ kíjọ́ tí bá ti fojú kún ẹ̀, mo máa fi ìbọn, mo máa fi fọ́ orí ẹ̀ dànù. Látẹ̀lí lọ, kó lọ máa ṣiṣẹ́ gidi, kó lọ máa hùwà rere, kó repent. Ọjọ́ kíjọ́ tí bá ti gbọ́ pé o lọ ń lérí sẹ́ni tó ju ẹ lọ, ah, wo mi ní wo tọmọ tó ṣẹ̀ bímọ o.
Mi ní ṣe bẹ́ẹ̀ mọ́.
Tó ń gbọ́n sìn, kó lọ repent. Kó dẹ̀ sọ ọmọ tó wà lọ́wọ́ ẹ̀, kó sọ ní Oríyọmí. Ẹ̀yin girls, you can't do this shit. Ẹ já move.
I no like this kind pattern.
Ẹ ṣe gan.
I no like am.
Ẹ believe me tí bá sọ pé ó dàbẹ̀ borí yín òkú. Yes, ó dàbẹ̀ borí yín òkú. No, but iṣẹ́ wo ni mo rán, iṣẹ́ wo lẹ lọ jẹ́? Why did you have to spare that guy? Why?
Ah, Chief, ẹ̀bi èmi náà kọ́. Authority Àṣàkẹ́ ni mo tẹ̀lé. Bóyá sọ pé kí n fi honourable yẹn lẹ̀, mo dẹ̀ feel pé ó ní nǹkan tó rí lọ́bẹ̀ tó fi wá rọ ọwọ́. Bẹ́ẹ̀ náà ló jẹ́ kí n
Àwọn kò jọra ni.
Ẹ̀gbọ́n gbogbo tó ń sọ Àṣàkẹ́ yẹn, ta ló fún ẹ ní authority?
Àlàyé.
No, mo fún yín ní authority. Ta ló òun náà fún ẹ ní authority?
Tuwálé.
Bàbá ẹ tó jẹ́ bàbá bẹ̀, bàbá ẹ tó jẹ́ bàbá bẹ̀, mo mọ iye tí mo fún náà. Ìwọ wá lọ tó òun náà fún ẹ ní authority. What the hell is your problem? Ṣé wọ́n kékeré ló kọ́ fún yín ni?
Mo mọ̀, àlàyé ọ méjì fẹ́yàn kan, bàbá, ẹ má calm down, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Ẹ wò ó, lóòótọ́ mindset tí mo gbé lọ ni pé tàbá débẹ̀, direct killing ni, kàlá kan ló máa jẹ, tàbá fún jẹ tàtàtàtà wà láì kò lè jẹ́ tán, kò lè dúró wò tán. Ṣùgbọ́n aláyé yẹn lọ ní ọmọ kókó lọ́wọ́ ní sẹ́ mo ṣe fẹ́ fún jẹ ni mo rán àwọn kókó tó ń gbé dání, wọ́n á rò pé ọmọ kékeré lélẹ̀, ilé ò tí mọ kankan, ilé iṣẹ́ ìdílé ayé ni, ta ló fẹ́ tọ́ dàgbà? In my own suggestion, mo á rò pé bóyá ká fi ọmọ yẹn lẹ̀ kó débi 5 years. Tó bá pé 5 years, máa lọ pa straight ni.
Mo promise, èmi gan máa tẹ̀ yín lórí, àbí kí ló feel?
Bó ṣe máa jẹ́ nìyẹn.
In the next 5 years.
Ọlọ́run Ajé ajé.
I promise, àjẹsẹ̀.
Ẹ ṣe mistake.
Ṣé mi ti ṣe mistake bá? Ṣé ẹ̀yin mọ irú lè rí tí bàbá yẹn lé sí mi ni? Ẹ̀yin filẹ̀ kọ́mọ pé 5 years, kọ́mọ náà wà bẹ̀rẹ̀ sí ń gbẹ̀bọ̀, kọ́mọ náà máa tẹ́tì mi káàkiri. You guys are becoming too soft. Mo dey regret pé mo gbóṣe fún bàbá bẹ̀. Bàbá ẹ̀, mo regret ẹ̀. Mo regret ẹ̀.
Aláyé tiwa, ẹ mọ̀ pé a kì í ṣe báyìí tẹ́lẹ̀.
Àbọ̀ abálọ̀rọ̀ tí yìí, I will deal with you guys appropriately.
Ṣẹ̀rí bàbá yẹn wà láì kò lè rìn, kò lè rìn pé nǹkan tá a fojú ẹ̀ rí náà. Tó bá ń rìn gan báyìí, á máa wọ ẹ̀yìn ni. Tó bá ń rìn wà 5 years.
A máa gone ẹ̀ down.
Ẹ nà kọ́mọ yẹn kàn tọ́mọ yẹn kó pé 5 years, kí ló wà ń bẹ̀?
So, ṣáà okay.
Yeah. I just hope your daddy is gonna like me.
Of course. It's going to. Àwọn náà ló máa sọ fún mi pé kí n mú ìyàwó wá, kí n mú ìyàwó wá. Ìyẹn tí mo wá sí.
I'm just nervous.
Yeah, baby, you don't have to.
Okay, baby.
Àwọn náà ló ń bọ̀ yẹn.
Oh,
Yeah, okay. It's okay, stand up, stand up, stand up, stand up.
Nice to meet you, sir.
Sumbo.
Yes, Olasumbo lorúkọ mi, sir. He said so much about you, and I'm just so pleased to meet you.
Sir?
What? And that Sumbo,
Will you keep quiet? Àṣàkẹ́, kí ló ń ṣe bí?
Asake? No, sir. My name is Olasumbo. He already said my name.
Àṣàkẹ́, mo ní kí ló ń ṣe bí?
No, Daddy, Àṣàkẹ́ kọ́ lélẹ̀ tẹ̀, Sumbo lélẹ̀, my fiancé.
Oh! Oh! Ibi tí ẹ fẹ́ gbà wọlé sí mi lára lélẹ̀. Àṣàkẹ́, ibi tí ẹ fẹ́ gbà wọlé sí mi lára lélẹ̀. No, yóò rọ̀ lọ sí mi kó wà, o kó pancake, o kó rọ ojú, o sì lé mi ò ní já ẹ mọ̀. Èmi tí mo smart ju wà ní bàbá ẹ bàbá bẹ lọ. Bàbá jíjẹ́ bàbá ẹ bàbá bẹ, mo smart jù lọ.
Sir, I think there is really a misunderstanding somewhere. My name is Olasumbo, and I have a mother, not a father. Oh, there's babe, can you say something?
No, Dad,
So listen. O lè fẹ́ kíní tí mo wò yìí.
What?
O lè fẹ́ ọmọ oníjàgídíjàgan tí mò ń wò yìí. Kíní tó dúró yìí, o lè fẹ́. Listen to me. O ti rí ìyàwó. O lè fẹ́. And that is final.
Dad.
Sir.
Ṣé mo wọ́n rí ni?
This is the first time I'm seeing your dad. Ibo ni mo ti fẹ́ mọ daddy?
Just sit down. Sit down. It's okay. It's okay. Sit down.
Should I just go?
No, check it out. Check it out. Dad. Ọ̀rọ̀ yóò yé mi. Báwo lè ṣe máa sọ pé mi ò lè fẹ́ Sùnbọ̀? Ẹ sọ̀rọ̀ náà, kí ni kò yé mi.
Ẹ tí wọ́n máa question nǹkan tí bá sọ fún ẹni sàn.
Daddy, mo lè question.
Why will you question mine? O lè fẹ́ ọmọ yẹn. O lè fẹ́ ọmọ yẹn. Simple. You cannot. And because she's a riffraff. She's a street girl. She's a nobody. You cannot marry her.
No, see that there's a mistake somewhere. Sumbo thing, so she's not all of this that you said. She's a very good girl from a very good home.
Is that what she told you?
That's what I know.
She's a good girl from a very good. Ah, God! Oh, Jọmí. Ọmọ yẹn scam, ọmọ yẹn tán ẹ. Ṣé ọmọ yẹn lè sọ fún ẹ? Ó lè wẹ̀ lójú kó sọ fún ẹ pé òun mọ̀ mi. No, you go back and ask her. Kí kò mojú mi? Ọmọ ilé. Ọmọ ilé.
Níbo lẹ ti mọ̀ rí? Nǹkan tó bá wà bẹ́ẹ̀ ni kẹ́ sọ fún mi náà. Ẹ kò lè máa sọ pé she's this, she's that. What's going on?
My dear, you cannot marry this girl because kì í ṣe ọmọ tó níwà tó dáa. Wo tó bá mọ bàbá ẹ̀, bàbá ẹ̀ tó jẹ́ bàbá tiẹ̀, tó bá mọ̀ ò ní tẹ̀lé ọmọ yìí.
Ṣe rí pẹ̀tí mistake because she does not have father. Ìyá ló ní, kò ní bàbá. So ẹ mistake ọmọ ẹ fẹ́ lò mí sẹ́.
What is wrong with this boy?
Ẹ mistake ẹ kò ní bàbá.
No, kí ni kọ́lọ̀ problem ẹ náà? Ọmọ eléyìí ò ní bàbá, bàbá bẹ̀. Ok, ìwọ tó lọ bèrè lọ́wọ́ ẹ̀.
Kí ló ń jẹ́ bàbá?
Ẹ àní kò bí, ṣé mo ní kò bí?
Ẹ wo daddy, ìyá ẹ̀ tọ́ ọmọ ẹ̀ dáadáa. Mo mọ̀ dáadáa, ìyá ẹ̀ dẹ̀ tọ́.
Ó sọ fún ẹ pé òun níyà.
Jẹ́ gbé débi kó bá ṣiṣẹ́ ni. Àjọ iṣẹ́ lọ́fíìsì kan náà. Pẹ̀lú àtijọ́ iṣẹ́ mi mo ti pàdé ẹ̀.
Okay, that's the problem.
Wọ́n tẹ̀sán ìwọ́n ṣe sọ, Dad, stop now, please, please, please. I love this girl now.
Okay, so whatever it is, mi mọ bó ṣe hypnotize ẹ tó ń sọ gbogbo nonsense tó ń sọ yìí, but I am telling you, you cannot marry this girl.
Ẹ wo, ó tútù ṣẹlẹ̀ o. Ó tútù ṣẹlẹ̀ bó ṣe máa ń ṣẹlẹ̀. I'm actually fed up at this point. Gbára bá ṣe délé wọn, tí bàbá Dámiláre fojú kọ́ mi lọ́yìn sí pé ọmọ àwọn ò lè fẹ́ mi. Àwọn ti mọ̀ mí rí láti ibì kan, èmi oníjàgídíjàgan èèyàn. It's so embarrassing.
Dámiláre ọ̀hún gan-an?
Ó ní kí n ní sùúrù kóun lọ fi bá wọn sọ̀rọ̀ ní, but mummy, it was too embarrassing. Ẹ ní láti rí bí màá yẹn ṣe embarrass me. Mi ò lè dúró. At this point, I think we need to do something about it because ibi tó lọ ká mi mọ́ yìí, it's a no no. Mi ò lè gba eléyìí o. Ah.
This is really getting serious.
Bàbá bẹ́ẹ̀, bàbá bẹ́ẹ̀, bàbá bẹ́ẹ̀, mélòó mo kì ẹ́? Ah, ṣe ooo, oníṣẹ́ ẹ jẹ́ o, oníṣẹ́ ẹ jẹ́. Ṣé ibi tó fẹ́ gbà yọ sí mi nìyẹn? Ibi tó fẹ́ gbà yọ sí mi nìyẹn? Now listen, ọmọ ẹ disguise wá sínú ilé mi. Ọmọ ẹ ó disguise wá sínú ilé mi. Ó ń claim pé òun fẹ́ fẹ́ ọmọ tèmi. Ṣé ó ní pé mi ní dá ọmọ ni? Ó lọ disguise, ó make up, ó wá ṣe bẹ́ẹ̀ tó fine. Lọ́mọ tèmi mọ̀ sí pé kò fine. Ó ló fẹ́ fẹ́ ọmọ tèmi. Now let me tell you something. Bá a sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́rọ̀.
Bàbá bẹ̀, bá ọmọ yẹn sọ̀rọ̀ níbi tó ti ń gbọ́rọ̀. Because if she dare me, tọ́mọ yẹn bá dare mi, bàbá bẹ̀, ó máa fojú sunkún ọmọ yẹn. I am telling you this. Mi fọmọ mi bá anybody ṣeré. Tí wọ́n bá ti kíní burúkú tó fi lé ọmọ ẹ lọ́wọ́, ṣé ìwọ náà fẹ́ kí n fọ́ ọmọ tèmi ni? What are you even saying? Bá ọmọ yẹn sọ̀rọ̀. Bá ọmọ yẹn sọ̀rọ̀, man. This is the last warning.
So, Mom, what's going on? Like, kò yé mi, kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Níbo ló ti mọ daddy mi rí?
I swear with my life. Mi ò rí daddy ẹ̀ rí. I mean, this is the first time I'm meeting your dad. I'm equally confused. I don't even know what is going on myself.
No, sórí ọ̀rọ̀ tó ń sọ yìí, ó ti ń mú fúnra dání. Because mo ní kó dúró dè mí. And next thing mi ò rí ẹ mọ́, o disappear. Now you're saying you don't know my dad. What?
That was because I was shattered. I was confused. I didn't know what to do. I had to just leave. But I swear to you, mi ò mọ daddy ẹ̀ rí. I don't know him from anywhere.
Fine, oh, mọ daddy mi.
Yeah.
Daddy tiẹ̀ kọ́?
My dad.
Yes, your dad.
Ọkọ mi, jọ̀ọ́, má ṣe bẹ́ẹ̀, ṣàánú fún mi, jọ̀ọ́, torí Ọlọ́run, mo bẹ̀ ẹ́ ni.
Where is my father?
Mo máa ṣàlàyé. Ọmọ bá mi rí ọ̀rọ̀ sílẹ̀ kí n wá ṣàlàyé gbogbo ẹ̀ fún mi.
Ẹ má sọ fún mi pé kí n fi ọ̀bẹ kankan sílẹ̀. Mommy, you have manipulated me enough, and I know that there is something you are hiding away from me. At this point, I am losing my mind and I am losing the only man that has ever shown me true love. Where is my father?
Àṣàbí, Ọlásùnbọ̀, mo máa sọ gbogbo ẹ̀ fún ẹ pátápátá. Àmọ́ bá mi gbé ọ̀bẹ sílẹ̀ kó wá bá mi ránṣẹ́ sí Dáre pé mo fẹ́ rí bàbá ẹ̀ àti òun. Tá a bá jọ jókòó báyìí, èmi àti wo àti Dámiláre àwa jọ tó ṣá jọ kó ṣe.
Àṣàkẹ́.
Bàbá ẹ̀.
Do not lie to me. Ṣó ń gbọ́ mi? Tí n bá ti ń béèrè ọ̀rọ̀ yìí lọ́wọ́ ẹ̀, kò dá mi lóhùn bó ṣe jẹ́ gẹ́lẹ́. Daddy loves you, you know that, right? Hmm?
Mo gbọ́ yín, bàbá ẹ̀.
Good. Chief pè mí, Chief Koko. Wọ́n ló ń fọmọ àwọn. Wọ́n ló ń tún ṣe make-up, òun pretend bẹ́ni pé ó mọ àwọn rí.
Bàbá abẹ one. Question kan ni mo kàn ní fún yín o. Nígbà tí chief pè yín tí wọ́n ń bá yín sọ gbogbo ẹjọ́ yìí, kí ni ẹ fi dá wọn lóhùn?
You may be playing some games. I trained you so well, and you are brilliant. So you may be playing games. Are you really playing games or Chief is lying? But Chief tèmi mọ̀ kò lè parọ́ láéláé.
Bàbá bẹ̀, ẹ dẹ̀ fọ́ hand mi ṣá. Ọ̀dà tí wọ́n bá dé sí, táwọn ọmọ kan kóra wọn dé tó sọ fún pé ọmọ yín lọ síbì kan o, ó lọ pààyàn o. Tó mú mi mọ́lẹ̀, kí lẹ máa sọ? Ẹ lè gbẹ̀rí mi jẹ́.
No, I didn't say that. Ṣé o lọ lé chief àbí o lọ pẹ̀lú ọmọ wọn standing as the fiance to the son?
Ẹ jọ, bàbá bẹ̀, kí lẹ̀ ń sọ gan? Èmi ṣé ẹ ti gbàgbé bẹ́ẹ̀ ṣe tọ́ mi ni? Àbẹ́tẹ̀kẹ́ ti tọ́ mi, kò sí loving you kankan anywhere. Èmi mo fẹ́ lọ máa ṣe loving you.
Ọmọ yẹn, ọmọkùnrin tí mò ń sọ ẹ̀, ṣó dúdú àbò pupa?
Ẹni tó sọ yìí gan, mi ò mọ̀ rí náà. Mi ò mọ̀ bóyá kúrú ni, bóyá pupa ni, bóyá dúdú ni. Mi ò mọ̀ bóyá, mi ò tiẹ̀ mọ̀. Èèyàn kankan dẹ̀ pè yín.
Ah! Ó dùn mí o.
Bàbá ìjọ. Àṣàkẹ́, calm down.
Ó dùn mí o.
Calm down.
Àṣàkẹ́, tí igbá ọ̀rọ̀ yìí bá sílé ẹ lórí, tó bá sílé ẹ lórí, I will reject and denounce all the love I have for you as my daughter. Màá dì pẹ̀lú ẹni ìwé tó ṣe pé wàá regret pé ever mọ̀ mi rí.
Ah, bàbá mi, ó dùn mí o. Ó dùn mí pé ẹ̀yin lè fẹ́ máa ṣe báyìí fún mi. Ah, ẹgbẹ̀rí mi jẹ́. Ẹ̀yin torí ara tẹ ẹ máa dìnnà sí mi lọ́mọ. Kí ni mo ṣe tó tó lẹ́bù yẹn? Ó dá ó dá tí mo tẹ̀ wá fall in love. Ṣé èèyàn kan ní mí ni? Ṣé mi ò lè fall in love ni? Àwọn tó fall in love, ṣé wọ́n ní orí méjì, orí méjì lọ gbé wáyé ni? Kò yẹ kó wá lọ bẹ́ẹ̀. Ọlọ́run ẹ̀jọ̀jú mi àgbẹ̀. Ah, ó dùn mí o.
Just calm down.
Ó dùn mí.
Bàbá bẹ̀. Ẹ dúró, wọ́n ń wá ẹ̀yin, ẹ̀yin náà dẹ̀ ń tẹ̀lé wáìnì. Wọ́n sọ fún yín pé Àṣàkẹ́ wá disguise pé òun fẹ́ ọmọ. Ṣẹ́yìn náà ṣó yẹ kẹ́ jẹ́ irú irọ́ bẹ́ẹ̀ yẹn ni? Kò yẹ kó máa lọ bẹ́ẹ̀ yẹn nà. Àṣàkẹ́ tèmi mọ̀ o, she no dey fall in love. Kò mọ nǹkan tó ń pè ní love gan. Ah, ṣé ó yẹ kẹ́ tiẹ̀ gbẹ̀rí ẹ̀ jẹ́ náà?
Mo ní sọ dúdú àbò.
Ok, ó yẹ ǹjẹ́ òsì bọ́lá wà látọ̀dọ̀ ìbọ́lá wà ìbò bá la ṣe ṣayé wa bóyá kẹ́ máa dáhùn sí.
Ibẹ̀ nǹkan tí ń sọ ó yé mi lẹ́nu o. Ah, ẹ dẹ̀ sure, because èmi àti baby àjọ ń wà 2-4 ni o.
Àjọ wà látàárọ̀.
Àná ló ṣẹlẹ̀. So your alibi does not work.
Àjọ wà lánàá náà ni, àjọ ń wà 2-4, ó yẹ kẹ́ mọ̀ na 5 and 6.
Àjọ wà ní
Àjọ wà 2-4 ni o.
Ibi tá a máa ń jókòó sí náà la wà náà. Ah.
Àjọ wà nípa ẹ kó wa lọ bẹ̀. Ó dà kó tẹ̀lé rí ẹ, mo fẹ́ lọ bẹ̀, mo fẹ́ délé jíwú. Ìṣe lọ́rọ̀ aláyé yẹn kó sọ fún mi face to face, kó sọ fún mi lójúkorojú pé ah, èmi o, èmi fẹ́ ọmọ àwọn, kó wá dìnnà ẹ̀ lójú mi. Torí kò máa understanding mi mọ́. Ah, ẹ̀yin ọmọ ọ̀rọ̀ mi, bóyá ká march ká tẹ̀síwájú wọn, ká lọ tẹ̀ sójú ẹ̀.
Ó dẹ̀ lè já arọ o. Bóyá wọ́n dẹ̀ ń wáyàwó fún lọ́ ṣe ń parọ́ ọmọ ẹ̀.
Ẹ̀ tí mo tẹ̀ wá fall in love gan, ṣé mi ò kì í ṣèyàn ni? Ṣé mi ò kì í ṣèyàn ni?
Ha. Àṣàkẹ́ ń ké. Ah, ọmọ yìí ò kéré. Ṣé ká wá ní chief ń parọ́ ni? Ọmọ yìí ò kéré lójú mi, ó dájú gan. Ah, ọ̀rọ̀ ẹ bá níbi tí ò dá nìyẹn.
Wà àlàyé Chief Koko, kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ń bá mi sọ yẹn? Ẹ wá ń sọ pé èmi ò lè fẹ́ ọmọ yín kan, èmi ò lè ṣe kíní kan.
Ẹ wá náà, ṣé mi ò wá dá tó láti fẹ́ ọmọ yín ni? Ṣé mi ò wá òkè tó ni? Ah, ẹ máa wò mí náà, ṣé mi ò prem tó, mi ò ṣe dáadáa ń gbòòrò ayé ni? Ṣé àwọn èèyàn máa kó mi jẹ tẹ́ ń bá mi sọ pé mi ò lè fẹ́ ọmọ yín? Ah, ìgbà tẹ́yìn lò wá tẹ́yìn fi wá ṣiṣẹ́ burúkú, ẹ̀yin ò mọ̀ ń gbà yẹn. Ó wá dásìkò ń sìn ẹ̀ sọ pé èmi ò lè fẹ́ ọmọ yín. Àlàyé, mò ń bá yín sọ̀rọ̀, ẹ gbóhùn fún mi, ẹ má máa wò ń bẹ́yẹn, ẹ kàn wò, ẹ kàn wò off, ẹ dá mi lóhùn, kí ló ń ṣẹlẹ̀?
Àṣàkẹ́, tiẹ̀ ní sùúrù náà. Mo ti ń rò látẹ̀kan tá tiẹ̀ ní ọmọ chief tó ní òun fẹ́ gan-an àbí kò tiẹ̀ fẹ́ yé mi. You wey I know, you no dey fall in love now. How come? Wetin dey sup?
Latifa ò dẹ̀ gbà mí, save me. Ah, èmi gan ọmọ nǹkan tó ń sọ, ó dẹ̀ ń pariwo pé mo fẹ́ fọ́ ọmọ òun gan dà.
Quiet! Ah! Oh, o rò pé mi understand nǹkan tí wà ní bàbá ẹ ṣe àbí? Ìwọ àti bàbá ẹ fẹ́ máa enter mi. Now, let me tell you something. Ẹni gbàgbé pé èmi gangan ni bàbá ńlá bàbá àwọn tó ń pè ní smart. Ṣé o kí ni nǹkan tó ń ṣe ni? Ìwọ pretend ó tẹ̀lé wọn mi wọnú ilé. Ó lọ disguise, ó lọ make up, ó tẹ̀lé wọn lé. Mo wá sọ pé ó fẹ́ fẹ́ ọmọ mi. Let me tell you something. Mo rí ẹ. I saw you. I knew you disguised. Mo lè ká ẹ̀kọ́ disguise mi. O lè fẹ́ ọmọ mi.
Àlàyé mi gan ready láti fọ́mọ ẹ̀kọ́ gbẹ́nu kúrò bẹ́ẹ̀. Ah, kí ló ń ṣẹlẹ̀ gan? Ah, ẹ lè gbọ́n náà máa yín náà. What? Wonderful.
Wonderful.
Kí mo ń wò yìí? Méjì méjì lọ́lọ́run dáyàn ṣá. Ah ah, na two by two, baba dey give him thing.
Mọ́mì, Ọ̀daràn yẹn nìyẹn. Ṣebí èèyàn tó ń dáràn kiri tí wọ́n fi mú mi kọ́ lélẹ́yìn ni. Ẹ ẹsẹ̀ wo bó ṣe jọ mí látòkè délẹ̀. Look at, just like a replica of me.
Àṣàkẹ́, wọn náà ó sọ fún mi pé spirit ni ẹ̀ náà.
Spirit kẹ̀, spirit báwo? Èmi ò ṣe spirit o.
Ẹ ṣe wá jọra yín báyìí. Ìbejì ni yín.
Èmi ò ìbejì. Eléyìí kan là ń fojú jọ mí ni eléyìí bọ̀ sáré náà àbí kí mò ń wò wetin I dey look like this. Bọ̀lọ̀ lélẹ̀ náà.
Dad.
Mo fọ́ o.
Ta lélẹ̀ àti pé ta làwọn tó wà níbí báyìí?
Question.
I thought she's.
Mommy, you told me my twin sister is dead. What am I seeing? Who is this? Who is this person? Tó forúkọ, tó fi ojú mi dáràn kiri. Who is this person?
Bẹ́ẹ̀ni, ojú ẹ̀ dáhùn lóòótọ́ ni. Ṣáà má bínú, ṣáà ra farabalẹ̀, farabalẹ̀. Ìjọ ọkọ mi, mo fẹ́ béèrè ni o, ta ni bàbá ẹ̀? Bó ni bàbá ẹ̀ wà?
Ìyá ọmọ tó jọ mí. Tẹ bá fẹ́ rí bàbá tèmi, bàbá ibẹ̀ nọ́mbà wà náà lọ́yẹ̀ ọ̀gá gbogbo everybody, ọ̀gá lábẹ́tẹ̀ wá. Àbẹ́tẹ̀ wá lè máa wà ọ́.
Àbẹ́tẹ̀ náà ń gbé.
Ibẹ̀ ni bàbá mi wà.
Bàbá tàwa nìkan.
Àwọn jẹ̀ ló bí ẹ.
Bẹ́ẹ̀ni, lágbára lọ.
Ẹ má bínú. Ibi tọ́rọ̀ dé dúró rẹ̀, nǹkan tí kò yẹ ẹ̀yin méjèèjì máa jẹ́ kẹ́ mọ̀ lẹ́nu. Bàbá abẹ kọ́ ló bẹ̀ ẹ̀yin méjèèjì o.
Ṣe ṣáà wà òkè?
No, I'm fine. Èmi ò kàn ní ṣe ní kí mo ráwọn ọmọ àlè ni.
Bàbá bẹ̀, mo ti sọ fún kí wọ́n máa pa àwọn ọmọ yín lọ́mọ àlè náà. Ẹ́.
Let me explain something to you. Any stupid idiot can father a child, but it takes responsibility to be a dad. I'm their dad, but never their father.
But nǹkan tí everybody rò nìyẹn pé ẹ̀yin ni ẹbí Àṣàkẹ́ àti Latifa.
Yeah, I'm responsible for them, but biologically, èmi kọ́ mo bí wọn.
Wow.
But wọ́n ti dọ́mọ mi náà. Wọ́n kàn ń fún mi wàhálà ni. Bọ́n wàá gbọ́. Má lọ rí wọn fún torí pé mo sọ fún ẹ pé èmi kọ́ mo bí wọn, especially Àṣàkẹ́. Do you understand?
Bàbá bẹ̀. Bàbá bẹ̀ kọ́ ló bí wa.
Ṣé you know say I talk am? Mo sọ. Mo ní tó bá yẹ pé máa yín ló bí wa, kó lè má lù wá nílòkulò báyìí. At my hair, I no dey carry gun. Who does that?
419 ni máa yín fi ṣe wá ṣá.
Ó ga o.
Kò ní da fún bàbá bẹ̀ ṣá.
Wọ́n máa kú ni.
Jọ má ìyá mi má bínú o pé ọjọ́ mi pọ̀. Ṣé bàbá bẹ̀ sọ ibi tó ti gbọ́mọ yẹn fún un pàtó?
Ó sọ, ó ní riot ń ṣẹlẹ̀ ní area ìlú Péjú, òun dẹ̀ rẹ ọmọ, òun dẹ̀ gbé ń tóun gbàtí pé àtọ̀hún ò lè dánmọ́, òun dẹ̀ bẹ̀rẹ̀ sí ní train ẹ̀, òun dẹ̀ sọ di ọmọ òun.
Ẹ wo, wọ́n ti débi tí a ti máa sọ òkodoro ọ̀rọ̀. Ọkọ mi, ọ̀yá sùn, má bínú sí mi. Lóòótọ́ àti òdodo, èmi kọ́ ni mo bí ẹ o. Kò ń ṣe ni mo bí ẹ gangan, àmọ́ ẹ̀jẹ̀ mi ṣe ni ẹ́. Torí àbúrò mi tó bí lé mi, ọmọ ìyá mi, ọmọ bàbá mi, òun ló bí ẹ. Òun ló bí yín ni kí n wí. Àmọ́ rape ló doyún ẹ̀ méjèèjì. Trauma yẹn ni ò jẹ́ kó lè gbádùn. Bó ṣe bí yín gẹ́lẹ́ báyìí ló jáde láyé. Láti gbà yín mo ti gbà yín, mo lè adopt yín gẹ́gẹ́ bí ọmọ tèmi. Àti wá ń jọ kópa láti gbà yẹn. Ní ọjọ́ kan, bí riot ṣe bẹ̀rẹ̀ ládùúgbò nìyẹn. Kò sóhun tí mi ṣe. Bí mo ṣe ń fáwọ ni mò ń fá kejì ẹ, bí mo ṣe ń gbélé ni mò ń gbé yẹn. Kí n tó wẹ̀yìn, kí n tó wo wájú, ìkejì ẹ ti rìn lọ. Kò sí tí mi fi wà. Mo lọ rédíò, mo lọ TV, kò sẹ́ni tí mi kì í gbá, kò sẹ́ni tí mi lọ bá. Ṣùgbọ́n kámú nìyẹn tí mo rò pé bóyá nínú riot yẹn, bóyá wọ́n ti tẹ̀ mọ́lẹ̀ àbí nǹkan kan ti ṣe, bóyá ọ̀tẹ̀ ti kú. Àmọ́ láti ìgbà tó ti wá sọ fún mi pé wọ́n ń ṣì ẹ́ mú fún ọ̀kan fẹ́ṣẹ̀ tó ṣe, nínú mi ti ń wò pé ah, àbí kejì ẹ ṣì wà láyé ni. Àṣé lóòótọ́ ni pé kejì ẹ wà láyé. Èmi kọ́ mo bí yín o, èmi sì ni mo bí yín, torí ẹni tó bí yín àbúrò mi ni. Má bínú sí mi pé mi ò ní mi sọ fún ẹ látijọ́ yìí. Má bínú ọkọ mi.
You're still my mom. You did your best in raising me. I don't know any other mother.
I love you, Mom.
But ṣẹ́rí girl yìí,
Ó lọ ń fi ojú mi, ó lọ fi ń commit atrocity. Èmi ló wá ń mú kiri, èmi ni mò ń jìyà iṣẹ́ tiẹ̀ kiri.
Àmọ́ èjì rẹ̀, èyí tó ṣe iná pọ̀. Ká tẹ̀ wá gbà pé wọn ò bí yín pọ̀ gan. Wàhálà tó pọ̀ yín ti pọ̀ jù. Nǹkan tó kó kejì ẹ sì ti pọ̀ jù. Kí ló dé? Kí ló dé?
Èmi ò mọ̀ o, ibi tó bí èmi sí, ibi tó rí dá mi sí, ìwà ìmọ̀ wù o. Na where dem born you, you go do. Àṣà no goat no dey born chicken, chicken no dey born goat. Ẹ má bínú.
Wo ọkọ mi, a máa gbà fọ́lọ́run ni. Ìkànnì lẹ́yìn méjèèjì ò lè bínú sí. Àjọ máa kó yín pọ̀ tọ́ ni. A máa yí padà. Ṣó ti yẹ? Má bínú sí mi, ọkọ mi jọ. Èmi náà mo bí yín.
All right, ẹ wo, ẹ jọ̀ọ́, ṣé ẹ lè wá kóra yín máa lọ sílé yín kẹ́ lọ parí family meeting síbẹ̀?
That's rude.
Really?
Yes.
This is my house.
Oh.
Dad, Dad. Túnbọ̀, ìyàwó tí mo fẹ́ fẹ́ ni.
What?
Ìyàwó tí mo fẹ́ fẹ́, Túnbọ̀.
Congratulations.
Thank you.
Pas de soleil, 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 pas de